Tí lọ sí gbẹ̀fì ẹ sábà mi kí wọ́n. Ẹlọ́mẹ̀lógún ẹ̀rọ sí ilé o, èrò tí lọ sí ìgbẹ̀fì nílé ọlọ́ọ̀yẹ. Èrò tí lọ sí ìgbẹ̀fì ẹ bá mi kí wọ́n. Ọmọ èlògbó ẹ̀rọ sí ilé o, èrò tí lọ sí ìgbẹ̀fì nílé ọlọ́ọ̀yẹ. Àní èrò tí lọ sí ìgbẹ̀fì ẹ sábà mi kí wọ́n. Ẹ̀yin ọmọ èlògbó ẹ̀rọ sí ilé o, èrò tí lọ sí ìgbẹ̀fì nílé ọlọ́ọ̀yẹ. Èrò tí lọ sí ìgbẹ̀fì ẹ bá mi kí wọ́n.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kú ìyálẹ̀ta, ẹ kú ìrọ̀lẹ́, ẹ kú àṣálẹ́, ẹ káalẹ́ ńlé yìí. Mo kí gbogbo ọmọ kóòtù òjíire nílé lóko káàkiri gbogbo àgbáńlá ayé. Mo kí gbogbo ọmọ Yorùbá tí ń bẹ ní gbèrí òkun àti ọmọ Yorùbá tí ń bẹ ní ìgbèrí ọ̀sà. Gbogbo wákàtí tí ètò yìí bá bá yín, wákàtí ìdùnnú ní ó jẹ́ o. Taláwàánú búdò tí ń domirú, èmi ọmọ yín náà ní Lukman ọmọ Àyándáre bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. Ẹ dákun, ẹ yá mi létí yín tọ̀tún, ẹ fi tòsì lẹ̀, ẹ wá nǹkan kẹ́ fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan kẹ́ wá sẹnu kẹ́mú. Àìrìnjìnà làìrá abuké ọ̀kẹ́rẹ́ o. Tí ẹ bá rìn jìnnà dáadáa yóò rí bí wọ́n ti ń fi odó ìbílẹ̀ jẹun. Èso yìí èso ohun tó wọ́n lọ́dọ̀ Yorùbá, lọ́dọ̀ Ìgbò, lọ́dọ̀ Haúsá káàkiri ayé. Èso yìí jẹ́ èso tó gbajúmọ̀ gan-an ni. Ìyèré gbajúmọ̀ púpọ̀. A fẹ́ fún wa níwúlò rẹ̀ díẹ̀ ráńpẹ́. Kẹ́ súnmọ́ bí, kẹ́ jẹ́ ká jọ kọ́ ẹ̀kọ́ tó wà nú ẹ̀. Mo jẹ́ ó yé wa lẹ́ẹ̀kan yìí pé àwọn ìlú kọ̀ọ̀kan ń bẹ nínú orílẹ̀-èdè kọ̀ọ̀kan tó jẹ́ pé àwọn àájò ìtọ́jú ara kọ̀ọ̀kan kan ń bẹ tí wọ́n máa ṣe, ṣùgbọ́n tí ò jọra wọn. Nínú Nàìjíríà yìí, àwọn ẹ̀yà kan ń bẹ wọn a máa jata dáadáa, àwọn ẹ̀yà kan sì jata. Yorùbá fẹ́ràn ata lọ́bẹ̀ dáadáa, ká kó ata sọ́bẹ̀ kí ó rí ọgbá yéyéyé dáadáa. Yíbò kì í fi bẹ́ẹ̀ jata tó bẹ́ẹ̀, tòmátì ni wọ́n máa jẹ lọ́bẹ̀ jù. Haúsá náà máa jata. Ìdí ìyèré là ń lọ o. Báwo là á ti ṣe ìyèré? Pàápàá jùlọ ẹ̀yin èèyàn wa tẹ́ wà ní òkè òkun, torí pé ọ̀pọ̀lọpọ̀ kì í rán ní bẹ̀ lágbo nílé. Àmọ́ ìyèré yìí bẹ́ẹ̀ bá ti rà á ránṣẹ́, ẹ gbé e kalẹ̀. Àṣejẹ là á fi ṣe, àṣejẹ. Kọ̀ǹkọ́sàn làwọn olóyìnbó pè. Ẹ tọ́jú ìyèré yìí ọ̀pọ̀. Ẹ tọ́jú kànáfùrù, òun náà pọ̀. Atare, òun náà pọ̀. Ẹ ṣe é ní déédéé bákan náà. Ok, ẹ fẹ́ mọ déédéé tí mo fẹ́ wí. Ká sọ pé agolo mílíìkì kọ̀ọ̀kan lẹ́ẹ̀pìkì là á pè bẹ́ẹ̀ o, ẹ̀yin ará Kútọ́nù ṣe ti gbọ́. Ó sì wù yín ẹ lè ṣe lágolo bọ́ǹfìtà kọ̀ọ̀kan. Bọ́lọ́hùn ṣe kẹ́ kálukú, òun ni kò ṣe ṣe. Èèyàn bá fi dúrọ́ọ̀mù àgbá kọ̀ọ̀kan kó fi ṣe, kó sá ti jẹ́ òṣùwọ̀n kọ̀ọ̀kan.
Ọmọ èlògbó ẹ̀rọ sí ilé o, èrò tí lọ sí ìgbẹ̀fì nílé ọlọ́ọ̀yẹ. Ó nílé ẹlògbó ará ìdílé ṣe. Onílé ọyọ́ ọmọ afẹ́ kan kí n tó gbòrúbọ̀ kébọ́lé ọ̀yọ́ tí mo bá lu ẹkùn mú tó sórí.
Kànáfùrù, àtàrí, ẹ̀sọ́ pò dé ní. Àlùbọ́sà ayù, àlùbọ́sà ayù yìí, ẹ wà yọ sàn díẹ̀, ẹ lọ yóò kúnná lọ́múlọ́mú. Àlùbọ́sà tiwantiwa tá a fi ṣebẹ̀ jẹ, ẹ lọ̀hún náà yóò kúnná lọ́múlọ́mú. Ẹ ti lọ́, ó ti kúnná. Ẹ wá wa àìdán onígun, ẹ mà àìdán, àìdán ẹ ṣeun tẹ́ ẹ mọ̀, ẹ béèrè lọ́wọ́ àwọn tó gbọ́ Yorùbá gidi. Ọ̀tọ̀ ní àìdán tọ̀rọ̀, ọ̀tọ̀ làìdán onígun. Ẹni kò yé yín, ń ṣàlàyé yé yín. Ṣe rí àìdán tọ̀rọ̀, egbò lòun àáfi kàgbo jẹ̀dí ni àìdán tọ̀rọ̀, àgbo alẹ́ àáfà àìdán tọ̀rọ̀ ṣe. Ṣé wá rí àìdán onígun, òun ò nígun bíi mẹ́ta àbí mẹ́rin báyìí. Àìdán onígun òun nìyẹn. Tẹ bá ń mì báyìí, wọ́n máa ṣe ṣẹ́kẹ́ṣẹ́kẹ́ṣẹ́kẹ́, àìdán onígun nìyẹn. Ṣó ti yé yín dáadáa báyìí ní àìdán onígun la wá fẹ́ lò, kìí ṣe àìdán tọ̀rọ̀. Ẹ má jẹ́ ó dàrú mọ́ yín lójú o. Ẹ kọ́ mo ti ṣàlàyé rẹ̀, ó ti yé yín. Àìdán yìí, á wá ha ibi igun rẹ̀, ibi igun rẹ̀ yẹn òun la nídìí o. Ẹ bá ti fọ̀bẹ gé, tẹ fọ̀bẹ gé, ẹ gé ẹjẹ́ ọ̀sán díẹ̀, á lọ̀ òun náà yóò kúnná, ẹ dà á sí. Ewé efinrin, ẹ̀jẹ̀ akọ́pọ̀ díẹ̀. Bóun yẹn lè fọ̀bẹ́rẹ́ wẹ́wẹ́wẹ́wẹ́wẹ́wẹ́ ẹ kó lè. Ẹ wá gbìyànjú kọ́dà àwọn eléwé ọmọ kẹlẹ́ ń fẹ́ ra èso awogbàrùn, awogbàrùn. Ok, òun lẹ́yìn ọmọ láwogbàrùn, àwòròso. Mo wá fọlọ́run bẹ̀ yín o, ẹ jẹ́ kí n là á kó yé yín o. Ṣe rí tó bá jẹ́ pé èèyàn ẹyọ kan ló fẹ́ jẹ àṣejẹ yìí, ọmọ aworoso tẹ́ ẹ bá lò, ẹ má jò kó ju bíi ẹyọ wóró bíi 10 lọ. Ẹ gbọ́n mo wí, ẹ má jẹ́ kó ju bíi ẹyọ wóró bíi 10 lọ. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ẹ bá pọ̀ tẹ́ ẹ bá lò ó, pé ẹ pọ̀ lórí ẹ̀, ó tiẹ̀ wá pọ̀ jù àrẹ́gbẹ̀rí, ẹ má jẹ́ kó ju bí ẹ̀ka alẹ́ kọ̀ọ̀kan, má jẹ́ kó ju bíi 30 àbí 20 lọ. Torí àwòrán nìkan lásán tí a bá lọ tọ́ la a yóò fẹ́ lè yà fúnnú ẹ o. Ẹ lọ̀ òun náà lọ́múlọ́mú, ẹ dà sí i. Èèyàn lè ra ẹran màálù, èèyàn lè ra ẹran màálù, èèyàn lè fi ṣe ọbẹ̀ ẹja. Tó bá jẹ́ pé ọba fepo sí, fepo sí, tó bá jẹ́ pé òróró náà bá lò, òróró sí, owó tó fi magí sí. Ẹ wàá jẹ irú ó dùn ọbẹ̀ tẹ́ fẹ́ sè yìí o, irú gbọ́dọ̀ dùn dáadáa. Tí a bá sè é tán, à á kó jẹ, kódà ó lè fi fùfú jẹ. Tí ìwọ gan bá lò ó, ó dúpẹ́ fọlọ́run. Àwògbà ni. Ẹni tí ó bá ní ooru nú, tó bá lo sẹ́yìn, ooru náà lọ. Kíní kan ní máa dọ̀ láàmú, kò ṣiṣẹ́ débi oyún òjú o, kò ṣiṣẹ́ ìjú o, ẹ má sì mí gbọ́ o, oògùn ojú ọ̀tọ̀ o. Eléyìí máa to inú ni, a máa to inú ni. Bóyá kọ̀rọ̀kọ́rọ̀ kan bẹ kò jóyún ó dúró sí ọ lára, nǹpẹ́ ti fìbúrò o. Oyún èdúró sí ọ lára ni wọ́n bá ti lájọṣepọ̀ pẹ̀lú rẹ ẹsẹ̀kẹsẹ̀, nǹkan omi ara ọkùnrin yóò wálẹ̀ lára rẹ, àbí nǹkan oṣù rẹ máa dúdú, àbí a máa yọ ni. Ṣe kíní tí mo fún ọ yìí máa jẹ́. Tó bá ti rí pé o ti jẹ́, Wọ́n gan ó rí ìdọ̀tí tí ó máa jáde lára rẹ̀. Ẹ ń bẹ̀rẹ̀ lọ́wọ́ mi pé ta ló tún lè lò ó? Ẹni tó bá nítọ̀ ṣúgà lè lò ó. Ẹ gbọ́, ẹni tó bá sì jẹ́ pé ó fẹ́ máa dí ọ̀rá rẹ̀ kùn, ó lè lò ó. Òun tó máa rárá fílẹ̀ yìí. Ọkùnrin bọ̀dá àṣẹ kan sùn lọ, torí ẹlòmíín bẹ àti làgbo tó korò ó ní lára dán o. Ẹ má fún ọmọ kékeré lò, ẹni tó ti bàlágà ní lò ó, ọlágbára ni. Ó ṣe kí ni mo pè é? Ẹjẹ́ á máa bá a bọ̀. Tó bá di bí ibòmíì, á tún sọ, àbí ń filẹ̀ ni. Àwọn èèyàn torí dátà á máa filẹ̀ ǹjọ́ mi yẹ jẹ́ part 2. Orúkọ mi ni Lukman ọmọ Àyẹ́dàrè, bàbá ọgbọ́n, ọmọ ọ̀dọ̀ àgbà. Ànàmú ń tọ́gá o, gbogbo ibi tá a bá nawọ́ sí, a máa gbá rẹ̀ mú. Tiwa ò ní ṣòro ṣe. Gbogbo ẹ̀yin tẹ́ wà lájò, àǹfààní ńlá leléyìí. Kò ná yín lówó. Èló lẹ fẹ́ ná lórí ẹ̀? Ilẹ̀ fẹ́ rà. Ìhun tákà lè ná yín lọ́wọ́ ọjà ìdán lọ. Efinrin ẹ̀ rí, ẹ̀ rí. Irú àwòrán oṣù yìí, ẹ lè rà á pamọ́ sọ́dọ̀ tí wọ́n bá yín rà, ẹ sì rọra máa já a sí. Àbí òye yín? Ẹ rọra máa ṣe kíni? Ẹ rọra máa já a sí. Bó ṣe jẹ́ nù. Orúkọ mi ni Lukman ọmọ Àyẹ́dàrè lẹ́ẹ̀kan sí, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. Ẹ máa dáńlódù ọ̀pọ̀lọpọ̀ prógráàmù wa, kẹ́ máa ṣíà rẹ̀ kó kárí gbogbo àwọn èèyàn. Gbogbo bí tẹ́ ẹ ti rí fídíò mi, fídíò yẹn ti pẹ́ o, kì í sọ̀rọ̀ ọdún 5 o. Ẹ máa rí omi 2017, 2015, jù bẹ́ẹ̀ lọ. Gbogbo bí tá à ń dákọ, wọ́tọ̀ bá fẹ́ béèrè kan 2000 nígbà yẹn nìyẹn o, kì í ṣèṣìn yìí mọ́ o. Ẹ bá sì bẹ̀ wá níṣẹ́ pé ẹ dákun ẹ bá mi sẹ́ǹdì ẹ̀, tó bá yẹ pé DHL bá ní, wọ́n lọ́sàn-án tí DHL yóò fi gbé o. Àǹfààní wà láti join WhatsApp group. WhatsApp group wa 22 ni. Olómi tútù ọba ìràwọ̀ 11, Life Spiritual Solution 10. Àwọn eléyìí mẹ́mbà lásán lẹ́ jẹ́. Ẹ gbọ́dọ̀ post nǹkan kan síbẹ̀. Ààyè wà fún yín tẹ́ bá fẹ́ ṣe birthday pé kẹ́ sẹ́ndì fọ́tò ẹyọ kan káyọ̀ fi ṣàdúrà fún yín. Ẹ gbọ́dọ̀ sẹ́ndì sticker, ẹ gbọ́dọ̀ sẹ́ndì link kan síbẹ̀, ẹ gbọ́dọ̀ sẹ́ndì fídíò kan síbẹ̀. Tẹ́ bá ti ń sẹ́ndì àtẹ̀yìn àti ohun tẹ́ sẹ́ndì ìtàlẹ́ bara yín, ìyẹn dúró bẹ́ẹ̀. Ṣùgbọ́n home spiritual solution tó jẹ́ private, ẹ máa béèrè àlá yín níbẹ̀, á sì máa sọ̀túnmọ́ rẹ̀ fún yín pẹ̀lú àwọn ohun tẹ́ ṣe sí lọ́fẹ̀ẹ́. Tàbá àwọn ètò kan láti fílẹ̀ ní àgbọ́yé rẹ̀ òye yín ni, tẹ́ bá béèrè ńbẹ̀, á sọ yékéyéké fún yín, á tún dá yín lẹ́kọ̀ọ́ síwájú sí i. Tàbá àwọn nǹkan míì lẹ́ béèrè, á tún ṣàlàyé ẹ̀ fún yín lọ́fẹ̀ẹ́ láì gbà kọ́bọ̀. Ṣùgbọ́n tẹ́ bá béèrè lórí ìrìn àjò yín, ẹ̀ sanwó o. Ẹ bá béèrè lórí ìrìn àjò yín, ẹ̀ sanwó, ìyẹn ò papọ̀ o, yọ yẹ wá o, kò ní yẹ ẹ lẹ. Nọ́mbà wo lẹ lè fi darapọ̀ mọ́ wa lórí WhatsApp group? Nọ́mbà ẹyọ kan MTN, òun bẹ̀ ni ẹ ti bá mi sọ̀rọ̀. Ṣe ráwọn nọ́mbà yòókù tí mo filẹ̀ tẹ́ máa bá pàdé ní ilé gbé nọ́mbà mẹ́ta pọ̀ lẹ́ẹ̀kan náà, ṣùgbọ́n èyí tí ń filẹ̀ yìí òun ni direct hotline mi, +234 80 32 98 32 98. Tẹ́ bá pè mí direct tí ò lọ, bóyá mi ò sí lórílẹ̀‐èdè Nàìjíríà, ṣùgbọ́n tí bá ń kọ bísíbísí mo wà Nàìjíríà, èrò pọ̀ lórí ẹ̀ ni. Ṣùgbọ́n tí ó bá lọ rárá, kẹ́tì mọ̀ pé mi ò sí lórílẹ̀‐èdè Nàìjíríà, mo ti wà ní kọ́ńtì mi. Ẹ jẹ́ n fún yín ní nọ́mbà àkútọ̀nù. Ọ̀yá, +229 54 65 19 28, +229 54 65 19 28.
Ẹ̀rọ oníròkòtò, Èdùmàrè dára ó rọ̀ wá o, ẹ̀rọ pẹ̀sẹ̀ ní tọmọ àwọ̀.
Mọ̀kánjú ọlá, mọ̀kánjú ọlá, kí ló dé tọrọ ayé ẹ̀ padà wá rí bó ṣe rí yìí? Àá pẹ̀lú bí mo ṣe ṣàlàyé fún ọ tó pé pa abẹ́rẹ́ lókun tọ̀.
Bàbá àgbà, oyè mo wí bẹ́ẹ̀ lẹ́yìn àgbà jẹ́ ló tún fẹ́. Bá sọ tẹ́lẹ̀ fọ́ ọ̀bá fẹ́ lọ́dọ̀ ńlànà. Kò sẹ́ni tí ó sọmọ rẹ̀ ní fáwí bẹ́ẹ̀. Mo pidánpidán, ìdájà sásán, mo dára títí àràrà mọ́lẹ̀. Bàbá, ṣé kí n mọ́tàn yín?
Gbogbo ìgbìyànjú mi pàbó ní já sí. Bàbá, ayé ti sú mi.
Má kánjú, bó ti ṣe rí nǹkan lọ́dà. Bàgbà bá ń bọ́mọ kékeré sọ̀rọ̀ tí màjèsí ń gùngi ọrùn bí ti rí nù, bí wọ́n bá ní kó pé bí ti rí wá. Gbọ́, ọba ni kò tí ì bàjẹ́ o, bọ́ọ̀bá tún ní lẹ́nu mìíràn. Má kánjú, gba nọ́mbà yìí kó pè é. Lukman ọmọ Àyẹ́dàre, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà ní gbogbo ayé mọ̀ sí. Ojúlówó ọmọ sẹ́yìn ní bàbá rẹ̀ tó gbé gbogbo ọgbọ́n àtinúdá táwọn àgbà fi ń jágbà lọ́mọ rẹ̀ Lukman lọ́wọ́. Bí n bá ní tàn ọ́, kò sí gbogbo ìṣòro àbójòjò tá a bá gbé déwájú ọmọ Àyẹ́dàre tẹ́lẹ̀dùmarè ò ní fàṣírí rẹ̀ hàn, àfi bí èèyàn bá déwájú rẹ̀ lókù. Bí ìrìnàjò rẹ̀ bá wá ka mọ́ orílẹ̀-èdè Nàìjíríà, nọ́mbà tó pè sí rẹ̀ +2348032983298. Òun náà ló sì lè fi bá wọn sọ̀rọ̀ lórí WhatsApp bọ́ńbẹ́ nílé ni tàbí lókè òkun. Bí bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà bá wá wà nílùú Kútọ́nù, nọ́mbà yìí ló lè fi kàn sí wọn tí ó ṣàlàyé ibi tó ti pàdé ẹ̀: +22954651928. Fọkàn balẹ̀, mọ́sọ̀jòjò ìbànújẹ́ mọ́. Bọ́ ọ bá lè débẹ̀, ọ̀rọ̀ rẹ̀ á gbọ́, kì í sọ̀rọ̀ àwàdà. Pánkó pé oníṣègùn ìbílẹ̀ akọ ìgò ti gbóyin ajá kàkà ni. Kò sí rúrúfẹ́ àìsàn tàbí ṣòro tó dojúkọ tó o bá ti dọ̀dọ̀ bàbá ọgbọ́n, gbogbo rẹ̀ pátápátá lọ́lọ́run wà bá gbé fúyẹ̀, nítorí pé Ọlọ́run ń gbọ́wọ́ rẹ̀ ṣèyanu. Agbára Ọlọ́run ni, kì í ṣèmọ̀ èèyàn.
Èdùmàrè